Títí di àsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn làwọn ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ni wọ́n sì ń ṣe ìwádìí lórí bí òkú bàbá arúgbó ẹni ọdún 96 kan, 86 years of age, Joel Òmìrán, bó ṣe dàwátì ní mọ́ṣúárì ilé ìwòsàn Sacred Heart Hospital tó wà lágbègbè Lantoro nílùú Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Ẹ rántí pé láìpẹ́ yìí ni ariwo ńlá sọ nígbà tí wọ́n ní òkú alàgbà Òmìrán ó sọ nínú mọ́ṣúárì táwọn ọmọ ẹ̀ gbé sí. A gbọ́ pé ọ̀sẹ̀ díẹ̀ sẹ́yìn ni alàgbà Òmìrán kú sílé ìwòsàn Sacred Heart Hospital tí wọ́n gbé lọ, tó sì jẹ́ pé níṣe làwọn ọmọ ẹ̀ ni wọ́n gbé òkú sí mọ́ṣúárì ilé ìwòsàn náà lẹ́yìn tí wọ́n san owó àti gbogbo ètò tó yẹ. Wọ́n sì sọ fún àwọn òṣìṣẹ́ mọ́ṣúárì pé táwọn bá ti mú ọjọ́ ìsìnkú àti ọjọ́ ayẹyẹ, àwọn yóò wá gbé òkú bàbá wọn. Kódà gbọ́ pé lẹ́yìn eléyìí àwọn ọmọ sì ṣàbẹ̀wò sí mọ́ṣúárì tí wọ́n rí òkú bàbá wọn. Ṣùgbọ́n bí ọjọ́ ìsìnkú àti ọjọ́ ayẹyẹ ṣe súnmọ́ táwọn ọmọ ní káwọn lọ gbé òkú bàbá wọn, ìní ọ̀rọ̀ bá dé hàn tí wọn ò rí òkú bàbá mọ́ o. Níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa wá gbogbo inú mọ́ṣúárì tí wọ́n ń wo gbogbo òkú tó wà ńbẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan fínífíní, ṣùgbọ́n tí wọn kò rí ẹni tó jọ alàgbà Joel Òmìrán. Bí ariwo ńlá ṣe sọ rèé o. Àwọn ọmọ fa ìbínú yọ, wọ́n láwọn kò lè gbà. Wọ́n ní kí ló ṣe òkú bàbá wọn, ṣé wọ́n sun jẹ ni, àbí wọ́n tà á, àbí wọ́n ti lo ẹ̀yà rẹ̀? Ṣùgbọ́n tí kò sẹ́ni tó lè sọ. Ọ̀rọ̀ yìí ló mà di wàhálà tómi gbogbo ìlú Abẹ́òkúta tìpínlẹ̀ Ògùn títí tó fi di pé àwọn ọmọ olóòkú ni wọ́n lọ fi ọlọ́pàá gbé àwọn aláṣẹ ilé ìwòsàn Sacred Heart Hospital. Nígbà táwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ iṣẹ́ ìlà gbọ́ wípé wọ́n ti kó àwọn òṣìṣẹ́ mẹ́rin ní ilé ní mọ́ṣúárì náà tí ìwádìí sì ń tẹ̀síwájú. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Oyèyẹmí, fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀. Ó ní àwọn afurasí mẹ́rin táwọn mú yìí, méjì nínú wọn ló jẹ́ òṣìṣẹ́ mọ́ṣúárì náà. Ó lọ́kàn jẹ́ akọ̀wé owó, ìyún ọ́dítọ̀ ilé ìwòsàn náà, tó sì ní ẹnì kẹrin jẹ́ plumber tó bá àwọn òṣìṣẹ́ mọ́ṣúárì tó bá wọn já ilẹ̀kùn mọ́ṣúárì láìpẹ́ yìí. Ó ní ìwádìí àwọn ti bẹ̀rẹ̀ táwọn yóò sì fojú aṣebi hàn àti àwọn tí wọ́n jẹ́ tí wọ́n jí òkú alàgbà Joel Òmìrán gbé.